Mo dá gbogbo ògo padà. Mo dá gbogbo ògo padà. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Mo dá gbogbo ògo padà. Mo dá gbogbo ògo padà. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Kọ́ ló wò òkè rẹ̀. Mo dá gbogbo ògo padà. Mo dá gbogbo ògo padà. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Ayérayé bàbá mi o. Mo dá gbogbo ògo padà. Yé. Mo dá gbogbo ògo padà. Ayérayé. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Ọlọ́run ògo, èmi ni tí ń jẹ́ èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Ọlọ́run olórí ayé, àkọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run ni. Mo dá gbogbo ògo padà. Mo dá gbogbo ògo padà. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Ayérayé. Mo dá gbogbo ògo padà. Mo dá gbogbo ògo padà. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. I return all the glory. I return all the glory. I return all the glory unto you. I return all the glory. I return all the glory. I return all the glory unto you. Mo dá wọn padà sọ́dọ̀ rẹ. Mo dá gbogbo ògo padà. Mo dá gbogbo ògo padà. Mo dá gbogbo ògo padà. Ayérayé. Mo dá gbogbo ògo padà. Mo dá gbogbo ògo padà. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Ké hallelujah.
Hallelujah.
Ìkórìtà tá a dé yìí, a fẹ́ lọ sọ tẹ́lẹ̀.
This junction where we are, we want to prophesy.
A fẹ́ pàṣẹ fún ọdún 2016.
We want to command the year 2016.
Ẹ má gbàgbé ọ̀rọ̀ rẹ̀ wípé èmi ó sọ̀rọ̀ ohun kan.
Don't forget his word says, I will decree a thing, and it shall be established.
Ó lóun yóò fìdí rẹ̀ múlẹ̀. Ohun gbogbo tó o bá sọ ní lọ́wọ́lọ́wọ́ yìí lórí àdúrà tá a fẹ́ gbà yìí, Olúwa máa dáhùn rẹ̀.
Anything you say right now concerning this next prayer, the Lord will answer.
Wá pariwo àdúrà àkọ́kọ́ báyìí.
You will shout the first prayer point like this.
Wà ní ìrìn àjò mi nínú ọdún 2016 yìí.
My journey in the year 2016.
Olúwa má jẹ́ ń dààmú kí n tó débi ire ayọ̀ mi wá.
Lord, don't let me struggle before I get to where my joy is.
Ó yá gbàdúrà. Ìrìn àjò mi nínú ọdún 2016 yìí. Olúwa má jẹ́ ń dààmú kí n tó débi ire ayọ̀ mi wá. Má jẹ́ ń dààmú. Ó yá gbàdúrà.
Pray.
Sọ fún Ọlọ́run.
Tell Lord, don't let me suffer before I get to where my joy is.
Olúwa má jẹ́ ń dààmú kí n tó débi ire ayọ̀ mi wá. Ọlọ́run má jẹ́ ń dààmú kí n tó débi ire ayọ̀ mi wá.
Don't let me suffer before I get to where my goodness is.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kó tún àdúrà yẹn gbà.
I want you to repeat that prayer point.
Ọlọ́run nínú ọdún tuntun tí mo wà yìí, má jẹ́ ń dààmú kí n tó débi tí ire ayọ̀ mi wà.
God, in this new year, don't let me suffer before I get to where my goodness is.
Pariwo àdúrà. Olúwa má jẹ́ ń dààmú kí n tó débi ire ayọ̀ mi wà. Má jẹ́ ń dààmú kí n tó débi ire ayọ̀ mi wà. Ọlọ́run má jẹ́ ń Àmì kan fáyà kan Jésù Olúwa wa. Wàá gbàdúrà kejì báyìí.
You will pray the second prayer like this.
Olúwa, nínú ìrìn àjò ọdún 2016.
Lord, in the journey of year 2016,
Má gbà fún ọ̀tá láti dá mi lóró.
don't allow the enemy to cause me sorrow.
Má jẹ́ wọ́n fi kú ọmọ dá mi lóró.
Don't let them kill my children.
Má jẹ́ wọ́n fi kú ọkọ dá mi lóró.
Don't let them kill my husband.
Nínú ìrìn àjò ọdún yìí, Olúwa má gbà fún ọ̀tá láti dá mi lóró.
In the journey of 2016, don't allow the enemy to cause me pain.
Ariwo àdúrà.
Lord, in year 2016, don't allow the enemy to cause me pain. In the name of Jesus. Over my academics, má jẹ́ ó dá mi lóró. Má gbà fún ọ̀tá láti dá mi lóró. Lórí ọwọ́ bí mi, lórí ẹ̀kọ́ tàbí lórí. Má gbà fún ọ̀tá láti dá mi lóró. Má gbà fún ọ̀tá láti dá mi lóró. Don't allow the enemy to cause me pain. Over my academics.
Má gbà fún ọ̀tá láti dá mi lóró.
Don't allow the enemy to cause me pain.
Má dá mi lóró.
Don't allow the enemies.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Jésù Kristi Olúwa wa.
Amen.
Ẹ gbàdúrà kẹta báyẹn, porúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Fire. Call the name of Jesus Christ three times.
Ẹ wá pe ẹ̀mí mímọ́ tẹ̀lé.
Holy Spirit will follow.
Wà ní Olúwa, nínú ọdún yìí, sọ ọjọ́ ayọ̀ mi di púpọ̀.
Lord, in this year, multiply my days of celebration.
Tọ́dún yìí máa fi parí, má jẹ́ ní ọjọ́ ìbànújẹ́.
Till the end of this year. Don't let me have a day of sorrow.
Ó yá, sọ́ di àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, ẹ̀mí mímọ́ o, Olúwa, nínú ọdún yìí, sọ ọjọ́ ayọ̀ mi di púpọ̀.
Lord, multiply my days of celebration.
Ẹ̀mí mímọ́
In the name of Jesus. Multiply my days of celebration.
gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Jésù Olúwa wa. Wàá tún gbàdúrà eléyìí.
You will pray this.
Orúkọ Jésù ẹyọ kan ló pè.
The name of Jesus once.
Wà ní aṣẹ̀dá mi o.
You will say, my creator.
Ẹ̀dá ènìyàn tó Olúwa fi re rán sí mi
Anybody sent with goodness to me this year,
lọ́dún yìí, Olúwa jẹ́ ó wá mi rí kíákíá.
Lord, let the person locate me speedily.
Olúwa má jẹ́ ó pẹ́ kó tó wá mi rí.
Don't let it be too late before I'm located.
Ó yá, ó yá, sọ́ di àdúrà. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Jésù Olúwa wa. Gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Pariwo pé bàbá mi o.
My Father,
Fi àṣẹ ìrọ̀rùn bá mi rìnrìn àjò ọdún yìí.
journey with me with the authority of His.
Ó yá, ariwo àdúrà dà.
Father, in the name of Jesus. My Father, journey with me with the authority of His in the year 2016. In the name of Jesus. Bàbá mi o, ẹ fi àṣẹ ìrọ̀rùn bá mi rìnrìn àjò ọdún yìí. Journey with me with authority of His. In the name of Jesus. Ẹ fi àṣẹ ìrọ̀rùn bá mi rìnrìn àjò ọdún yìí. Ẹ fi àṣẹ ìrọ̀rùn rìnrìn ọdún yìí.
Jésù Olúwa wa.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Mo pàṣẹ, mo sọ tẹ́lẹ̀.
I declare and I prophesy.
Ẹ̀yin tẹ́ ẹ rí àmì mẹ́ta yìí ṣe.
When you can say three amen.
Ìrìn àjò ọdún 2016.
The journey of your 2016.
Àṣẹ ìrọ̀rùn ó máa bá ọ rìnrìn àjò.
Tẹ ọwọ́ méjèèjì yẹn.
Stretch forth your two hands.
Kọrin yìí dáadáa.
Sing the song very well.
Wá yà mí lẹ́nu. Wá yà mí lẹ́nu. Ìyanu lórúkọ rẹ̀ Jésù. Wá yà mí lẹ́nu. Olúwa. Wá yà mí lẹ́nu. Sọ sókè. Wá yà mí lẹ́nu. Ìyanu lórúkọ rẹ̀ Jésù. Wá yà mí lẹ́nu. Come and surprise me. Come and surprise me. Wonderful is your name, O Lord. Come and surprise me, O Lord. Come and surprise me. Open your mouth and sing it. Come and surprise me. Wonderful is your name, O Lord. Come and surprise me. Àmín. Ní orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Wàá pe ẹ̀mí mímọ́ tẹ̀lé.
Holy Spirit will follow.
Olúwa lọ́dún yìí sọ ojoojúmọ́ di ọdún fún mi.
Lord, this year, make every blessed day a celebration.
Ẹ gbàdúrà yẹn o.
Pray.
Olúwa nínú ìrìn àjò ọdún 2016 yìí sọ ojoojúmọ́ di ọdún fún mi.
Lord, in journey of 2016, make every day a day of celebration for me.
Ẹ pariwo àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o. Olúwa nínú ìrìn àjò ọdún 2016 sọ ojoojúmọ́ di ọdún fún mi. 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 Jésù Olúwa wa.
Amen.
Gba eléyìí.
Pray this.
Orúkọ Jésù ẹyọ kan ló pè.
The name of Jesus Christ once.
Ó pe orúkọ Jésù yẹn dáadáa.
You call it very well.
Wà ní ìwọ ẹ̀mí burúkú tí wọ́n ń pè ní àṣedànù.
Yes, you will say, you bad spirit called wasted effort.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
O ò ní bá mi rìnrìn àjò ọdún yìí.
You will not journey with me this year.
Ó yá sọ di àdúrà. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o.
Holy Spirit of God.
Ìwọ ẹ̀mí burúkú tí wọ́n ń pè ní àṣedànù.
You bad spirit called wasted effort.
O ò ní bá mi rìnrìn àjò ọdún yìí.
Hear the word of the Lord.
O ò ní bá mi rìnrìn àjò ọdún yìí. O ò ní bá mi rìnrìn àjò ọdún yìí.
In the name of
O ò ní bá mi rìnrìn àjò ọdún yìí.
You will not journey with me this year.
Jésù Olúwa wa.
Jesus' name we pray.
Jésù Olúwa wa. Ẹ pe orúkọ Jésù nígbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Ẹ pe ẹ̀mí mímọ́ tẹ̀lé.
Holy Spirit will follow.
Wàá sọ fún Ọlọ́run.
You will tell God,
Olúwa nínú ìrìn àjò mi lọ́dún yìí, má jẹ́ kí àánú ó gbẹ̀yìn.
Lord, in my journey this year, don't let mercy be missing.
Ẹ gbàdúrà yìí o.
Pray very well.
Ẹ gbà dáadáa.
Pray very well.
Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus once.
Ẹni Ọlọ́run àánú o.
Say, God of mercy.
Nínú ìrìn àjò mi nínú ọdún 2016 yìí, Olúwa má jẹ́ káàánú ó gbẹ̀yìn.
In my journey year 2016, don't let mercy be at the back.
Ẹ pariwo àdúrà. Ọlọ́run àánú o. Olúwa nínú ìrìn àjò mi. Jésù Olúwa wa.
Amen.
Jésù Kristi Olúwa wa.
Amen.
Tẹ ọwọ́ rẹ méjèèjì.
Stretch for your two hands.
Mo fẹ́ kó kọrin yìí dáadáa.
I want you to sing this song very well.
Lẹ́yìn orin yìí, màá pe àdúrà kan sí.
After this song, I will pray, call one prayer point, and you ask of what you want, and I will pray.
Wàá dẹ̀ béèrè ohun tó fẹ́, màá dẹ̀ fi àṣẹ lé. Láì sí ẹ̀rí, Yẹ̀yẹ́ mi ò lè dá yẹ̀yẹ́. Olúwa fún mi ní ẹ̀rí o. Kí yẹ̀yẹ́ mi lè dá yẹ̀yẹ́ lówó òkèrè. Láìsí ẹ̀rí. Yẹ̀yẹ́ mi ò lè dá yẹ̀yẹ́. Olúwa fún mi ní ẹ̀rí o. Kí yẹ̀yẹ́ mi lè dá yẹ̀yẹ́. Mo ní láìsí ẹ̀rí. Yẹ̀yẹ́ mi ò lè dá yẹ̀yẹ́. Olúwa fún mi ní ẹ̀rí o. Kí yẹ̀yẹ́ mi lè dá yẹ̀yẹ́ lówó òkèrè. Ó jẹ́ sọ̀rọ̀.
Olúwa.
Bèrè sí béèrè kí ló fẹ́ kọ́lọ́run ó ṣe.
Begin to ask, what do you want the Lord to do?
Olúwa nínú ọdún 2016 ohun báyìí báyìí ni mo fẹ́ kó o ṣe fún mi.
Oh, year 2016. This is what I want you to do for me.
Ọlọ́run ṣe é.
God, do it.
Ọlọ́run ṣe é.
God, do it.
Jẹ́ kémi náà lẹ́nu ọpẹ́ lọ́dún yìí.
Let me also testify this year.
Má jẹ́ kí n fi ọdún yìí pìtàn lásán.
Don't let me tell face story.
Jẹ́ kémi náà rí ọ̀rọ̀ ẹ̀rí sọ.
Let me also have words of testimony.
Máa béèrè kí ló fẹ́ kọ́lọ́run ó ṣe.
Ask. What do you want to do?
Ó lè ṣe é. Ó lè ṣe é jù bẹ́ẹ̀ lọ.
He can do it more than you think.
Ẹ béèrè.
Ask.
Ẹ béèrè.
Ask.
Ẹ béèrè. Ẹ béèrè.
Ask.
Ọlọ́run ìyanu o.
God of miracles.
Rán ìyanu sí èmi náà.
Send miracle to me.
Olúwa rán oníṣẹ́ ayọ̀ sí mi.
Send miracle to me.
Ọdún 2016 yìí jẹ́ kí n lẹ́nu ọpẹ́.
This year 2000. Let me
Ẹ máa béèrè lọ́wọ́ rẹ̀.
Make my life, oh God, a blessing. Make me a celebration, oh Lord, my God, a celebration, oh Lord, my God. Lord, I pray, oh God, oh Lord, I pray for celebration, oh God. In 2016, oh Lord, my God. In the name of Jesus Christ, I pray for hopefulness, oh God. I pray for breakthrough, my God. Oh God, I breakthrough, God. I touch my career, I touch my destiny. I touch, oh God, I pray my finances, oh God. I touch, oh God, oh Lord, my Father, my God, oh God. I touch my finance, oh God. Job, oh God, oh God. In the name of Jesus Christ, oh God, my
Gbọ́ àdúrà náà Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ múra kẹ́ máa ṣe àmì tó nítumọ̀.
May I say amen that is meaningful.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Ó jù bẹ́ẹ̀ lọ. Orúkọ Jésù.
In the name of Jesus.
Mo sọ, mo dẹ̀ pàṣẹ ní orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun.
I declare and I prophesy. In the name of the God of hosts,
Ìrìn àjò ọdún 2016 ó máa rọ̀ ọ́ lọ́rùn.
the journey of your 2016 shall be easy for you.
Ohun rere tí ọ̀tá ò jẹ́ kó o gbámú lọ́dún tó kọjá,
That which the enemy did not allow you to get in last year, this year you will get it.
lọ́dún yìí Olúwa máa fi lé ọ lọ́wọ́. Ẹ̀yin tẹ́ rí àmì iṣẹ́, àṣẹ ìrọ̀rùn á bọ̀ rìnrìn àjò ọdún yìí.
But you can say this amen. The authority of you will journey with you this year.
Ohun rere tó yẹ kó o ṣe lọ́dún tó kọjá tí ọ̀tá ò fààyè gbà ọ́, lọ́dún yìí ó yá lọ dáwọ́lé.
Every good thing you are supposed to be about last year, and the enemy did not allow you. This year, go and lay your hands upon it.
Irú àmì wo ló ń ṣe? Ó yá lọ dáwọ́lé. Bó ti wù kí ọ̀tá ṣe tó lọ́dún yìí, ìwọ abiyamọ tó rí àmì ṣe, ọ̀tá ò ní fi kú ọmọ dá ọ lóró.
No matter the effort of the enemy, this year, you mother can say, man, not go with your children.
Ìwọ ìyàwó tó rí àmì ṣe lọ́dún yìí, ọ̀tá ò ní fi kú ọmọ dá ọ lóró.
You wife that can say, man, this year, you shall to cut you vain.
Mo ní ọ̀tá ò ní fi kú ọkọ dá ọ lóró. Ẹ̀yin ọkùnrin tẹ́ rí àmì ṣe, ọ̀tá ò ní fi kú aya dá ọ lóró.
Men that can say, man,
Ìrìn àjò ọdún 2016 kó o tó débi rí ayọ̀ rẹ, ò ní dààmú.
journey of 2016,
Ẹni tá a fi re rán sí ọ ní kíákíá, ó máa wá jíṣẹ́ fún ọ.
that's
Gbọ́, àwọn tó yẹ kó o bá rìnrìn àjò ọdún yìí tó máa fi pé ọ, ó yá lọ pàdé wọn. Àwọn tó yẹ kí ẹ̀mí mímọ́ ó já kúrò lára rẹ,
those enemies push away from you.
àwọn abánirìnrìn àjò dá ẹrù ògo nù.
Those that journey and take away goodness.
Riandalia kabo sontoriaba.
Jesus.
Mo sọ ní orúkọ Olúwa bí Olúwa ti sọ.
I say in the name of the Lord,
Àwọn abánirìnrìn àjò dẹrù ògo nù.
those that journey and take away your loot of goodness.
Lọ́dún yìí ò ní bá wọn rìnrìn àjò.
You shall not journey with them this year.
Mo ní lọ́dún yìí ò ní bá wọn rìnrìn àjò.
You shall not journey with them this year.
Iná ọpẹ́ tó sọ pé ò ní dánlé bàbá rẹ yẹn, Ọlọ́run fàyè gbà, ó yá lọ dáná ọpẹ́.
That celebration you say is impossible in your father's house. Celebrate.
Ọjọ́ ayọ̀ tó sọ pé ò ní rí yẹn.
That day of celebration,
Lọ́dún yìí ó máa lọ́jọ́ ayọ̀. Lọ́dún yìí ò ní gbàlejò ọ̀ràn.
You will not accommodate even visitor this year.
Ọlọ́run yóò sọ ojoojúmọ́ ọdún yìí yóò sọ di ọdún mọ́ ọ lọ́wọ́.
The Lord will make every day a day of celebration for you.
Bó ti wù kí ọ̀tá lépa rẹ tó.
No matter the efforts of the
Lọ́dún yìí ò ní bọ́ sọ́wọ́ ọ̀tá.
enemy.
Mo ní ò ní bọ́ sọ́wọ́ ọ̀tá. Àṣẹ mu kò ní yí padà. Jésù Olúwa wa.
Lórúkọ Jésù.